Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Bó ní ọ̀dẹ̀ ọ̀dà bí? Mo ní gédégédé ni mí, kì í jẹ ọ̀kan kó dákẹ́. Ẹ jẹ́ á kọ́ra wa ní sáyẹ́ǹsì, tẹkinọ́lọ́jì àwọn tó bí wa, ẹ jẹ́ á kọ́ra wa. Ewé àánú leléyìí, kì í ṣe ewé ẹ̀jẹ̀. Ohun tí mo fẹ́ fún wa yìí, ẹlòmíì ń bẹ tó jẹ́ pé ohun tí ò ṣe láyé máa tìràn rẹ̀ mọ́. Ọ̀ràn tí ọ̀mọ́wọ́ wọn á máa dà á lé lórí. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé tó bá débì kan ayé máa ń yọ́nú sí, ṣàdédé lójijì wọ́n ṣàdédé máa bínú sí i. Tàbí káwọn abínú ẹni kí wọ́n dìtẹ̀ mọ́, kí wọ́n yọ ńṣẹ́, kò sì ṣẹ̀. Súnmọ́ bí, Mádé yìí, súnmọ́ bí, wá kẹ́kọ̀ọ́. Jókòó, kó kọ́gbọ́n. Mú gègé rẹ̀ kó kọ̀wé. Lúkúmọ́nà ọmọ Àyàndáre ní ń bọ̀ sọ̀rọ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Mi ì fílẹ̀ torí kó wá bá mi, kò ṣiṣẹ́ lọ́wọ́ mi. Ṣùgbọ́n torí kó dúpẹ́, kó ṣàdúrà fún ìṣẹ̀dá mi. Ìṣẹ̀dá mi, ọba tó ṣẹ̀dá mi kó dúpẹ́. Bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń pè wá tí wọ́n ń dúpẹ́. Ẹni ó fún wa ní nǹkan, ẹni tó ṣàdúrà fún wa, ìyẹn náà tó. Ewé kan ń bẹ nínú igbó, wọ́n ń pè ní ewé àlùrọ, ìtàkùn ni. Kí ni mo pè é? Ewé àlùrọ. Ẹ já ewé yìí, ìtàkùn ni o. Ẹ wàá sù lóṣùká, òṣùká yẹn ó tóbi. Ẹ gbé sínú, bó jẹ́ pọ́ọ̀tì oní alumíníọ̀mù, bó jẹ́ ìkòkò, ẹ gbé sínú ẹ̀. Ẹ já ewé ẹ̀yìn olóbe, ẹ tú tegbòtegbò, ẹ fọ̀ nù, ẹ sùn òun náà lóṣùká, ẹ já tí ọ̀pọ̀ ẹ sùn lóṣùká, ẹ gbé òun náà lé. Ewé kí lẹ fi mí ṣe, ẹ já òun náà yọ pọ̀, ẹ sùn lóṣùká, ẹ gbé lé. Èwo ni ó wá gbẹ̀yìn? Ewé afẹ́lóru tí jẹ́ àjẹ́ ọ̀bàlẹ́, òun lẹ́ wàá sùn lóṣùká gbẹ̀yìn tẹ́ gbé lé lórí. Ṣé ẹ mọ̀ pé ewé mẹ́rin ni? Ṣé ẹ ti mọ̀ bẹ́ẹ̀? Ẹ wàá kó ẹyin mẹ́rin, ẹ kó sínú ewé yẹn, ẹ kó sínú ẹ̀, ẹ wàá bomi sí i. Ẹ mú ata ìjọsìn níbi ẹ̀kúnwọ́ báyìí, ẹ dà á lé lórí. Ẹ ò bá bò, ẹ sè é, ẹ sè é, ẹ jẹ́ kó jiná. Ẹ wàá bo ẹyin yẹn, ẹ yọ ẹyin yẹn kúrò nínú àwọn òṣùká yẹn. Ẹ bo, ẹ bo, ẹ bo, ẹ bo, ẹ dè epo ẹ̀ nù. Ẹ jẹ ẹyin mẹ́rẹ̀ẹ̀rin. Kí ni mo wí? Ẹ jẹ ẹyin mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ ti jẹ ẹyin mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ ti jẹ. Omi yòókù tó bá wá kù, ẹ dà á sínú omi ìwẹ̀ yín. Ẹ lọ fi wé ọṣẹ yòówù tẹ́ bá fẹ́ wẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀ kan. Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta, àwọn èèyàn gbọ́ ohun tí ń wí. Ọ̀sẹ̀ yìí, tá a mú Monday rẹ̀ lọ́la. Ẹ jẹ ní iye ọjọ́ tó bá wù yín lẹ́ẹ̀mẹ́ta nínú ọ̀sẹ̀ kan. Ó tún dọ̀sẹ̀ tó tẹ̀lé, ẹ tún jẹ lẹ́ẹ̀mẹ́ta. Ó tún dọ̀sẹ̀ tó tẹ̀lé, ẹ tún jẹ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ mọ̀ pé ó di mẹ́ta nínú oṣù kan. Inú oṣù kan ẹ̀ẹ̀mẹ́ta lẹ́ẹ̀jẹ́. Ẹ wàá jẹ bẹ́ẹ̀ fún oṣù mẹ́ta. Yóò jẹ́ mẹ́ta mẹ́ta lọ́nà mẹ́ta. Oṣù mẹ́ta lẹ́ẹ̀ fi jẹ. Ṣé rí èyí tẹ́ bá kọ́ sè yẹn? Tọ̀sẹ̀ yìí lẹ́ẹ̀ fi jẹ tọ̀sẹ̀ tí ń bọ̀. Òun náà lẹ́ẹ̀ fi jẹ ọ̀sẹ̀ tó tún tẹ̀lé lọ́hùn tí ó jẹ́ ẹ̀mẹ́ta. Ó ti yé yín báyìí. Tẹ́ bá wá jẹ tán, ṣé rí ewé yẹn? Ẹ lọ rì í mọ́lẹ̀.
Àárí àgbẹ́lẹ̀ ni àárí mọ́lẹ̀. Lóríta ibì kan, àá tún fa àwọn nǹkan kan kún ewé yẹn tí ó tún di aṣínà tipátipá. Tó bá ń lo iṣẹ́ yìí, ẹni tí kì í kí ọ tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní kí ọ. Ẹni tí ń dógun mọ́, ara ò ní yóò kú omi tó wà. Ẹ dán wò, kò jù bẹ́ẹ̀ lọ. Tíyàwó bá ní ọkọ lára, ara ó máa ní nínú ilé. Tọkọ bá ní ìyàwó lára, ara ó máa ní nínú ilé. Níwọ̀n bá àgbà tó bá ń ṣiṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àwọn bẹ̀rẹ̀, àwọn orí èmi yìí sórí social media. Eléyìí sì ṣoògùn nu, a ó jó pọ̀, a ó gun pọ̀, a ó lọ̀ pọ̀, a ó jọ̀ pọ̀. Practical táwọn bàbá wa tí wọ́n ń ṣe tó dẹ̀ confirm òun lèmi fún ọ yìí. Sórí iṣẹ́ tí mo wá fi lẹ̀ yìí, mo mọ̀ pé ó ti dọ́wọ́ rẹ̀ báyìí o. Tó bá dé mọ́lé kò ní jẹ́ fún ọ, yóò gbòdì lára rẹ̀. Ó kéré tán èèyàn 10 tàbí 20 èèyàn pín kọ́ dọ́dọ̀ wọn. Kí wọ́n ó dúpẹ́ kára ó tu àwọn èèyàn. Ó tán, mo fẹ́ nù. Kọ́ wá wò pé bó lọ́lọ́run ṣe dára rẹ̀, tó bá ṣe yìí, tó tẹra mọ́, tó tẹra mọ́, Ọlọ́run ó dára rẹ̀ nínú ayé tiẹ̀ náà. Gbogbo ohun tó ti ń wá kiri pẹ́ tọ́wọ́ rẹ̀ ò tó, Ọlọ́run ó mú wọlé wá bá ọ. Owó èèyàn máa ń fọkàn sí pé tí aláàánú àwọn yóò pe àwọn lórí fóònù. Ọlọ́run lè pe káláàánú rẹ̀ kó má gba orí fóònù wọlé wá bá ọ tó fi ráàánú gbà. Ọmọ pé Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọba tí èso òjò tí fi rọ̀. Ọba tí rọ̀jò tẹ́nìkan ò gbọdọ̀ sọ pé ó ti dá. Ìgbà tó bá wù ní ó tó dá. Kábíyèsí Ọlọ́run. Ọgbọ́n àtinúdá àwọn Yorùbá tọ́lọ́run fi àmì sí tí í ṣe ewé àánú òun lè yí o. A gbọ́. Nọ́mbà tí mo fẹ́ fi lẹ̀ yìí, èèyàn mẹ́rin ló wà fún. Ìwọ tó fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ pé, ah, mo fẹ́ ṣerú iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, mo fẹ́ kẹ́ ẹ ṣe é fún mi. Ìwọ tó fẹ́ wọnú private group, àbí ìwọ tó tiẹ̀ fẹ́ rà lára àwọn nǹkan tí a ní nílẹ̀, ọ̀tán. Ẹ ewé kíní kan tẹ́ ní èmi ò ní dán lóhùn, nǹkan tiẹ̀ dànù ni. Ẹ gbọ́. +234 80 3298 3298, +234 80 3298 3298. Ìgbà kan sí +234 81 33 155 111, +234 81 33 155 111, +234 81 33 155 111. So nọ́mbà méjèèjì tó bá ti pè direct tí ò lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ẹ̀ méjèèjì ló ní ní WhatsApp. Yẹn fún nọ́mbà orílẹ̀-èdè Benin +229 54 65 1928, +229 54 65 1928, +229 54 65 1929. Tó ẹ̀yin tẹ́ fẹ́ ra ọṣẹ àtúndé, òyọ́nú, àpòrò ọ̀fà ń bẹ lórílẹ̀-èdè Benin. Lẹ́yìn ọjà Adégàkàn, ibi Túndé Motors ń bẹ lọ́dọ̀ mi. Wọ́n tó bá ra kíkan fẹ́ mi ni tí í ṣe 20,000 CFA. Wọ́n tó bá ra méjì 30 mi ni ń bẹ ń bẹ o. Ẹ dákun, ẹ fi mẹ́ta lẹ̀, ẹni tí ó bá sanwó wọn ò gbọdọ̀ fi í lẹ̀ fún. Mo rò pé ẹ gbọ́ o.